Káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn pé ẹ darapọ̀ mọ́ wa. Ọ̀mọ̀wé WF Kúmúyì ti gbáradì láti kọ́ wa lónìí pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀.
Ó sì wí pé, àlàáfíà fún yín, àlàáfíà fún yín, àlàáfíà mi ni mo fi fún yín. Ó jí dìde. Jésù jí dìde. Nítorí ìdí èyí, ohun gbogbo pátápátá tó bá kú nínú rẹ yóò sọ jí. Ohun gbogbo tó ti dúró tiri sójú kan yóò dìde, ìyè yóò wá síbẹ̀. Nítorí ìdí èyí, ìrètí rẹ yóò sọ jí lẹ́ẹ̀kan sí i. Nígbà wo ni? Mo ní nígbà wo yóò ṣe nínú ayé rẹ lónìí lórúkọ Jésù? Nítorí pé agbára àjíǹde rẹ̀ yóò ṣiṣẹ́ nínú ayé rẹ. Ẹ wo Róòmù orí 10, mo ń ka ẹsẹ̀ 9. Róòmù orí 10, à ń ka ẹsẹ̀ 9. Ó wí pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa, tí ìwọ sì gbàgbọ́ ní ọkàn rẹ pé Ọlọ́run jí i dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Ẹ fún mi ní àmì tó dára. Ó ń béèrè lọ́wọ́ wa pé kí a má ṣe ní òkú ìgbàgbọ́. Ó sọ wípé yálà ká yí òkúta yẹn kúrò òtítọ́. Ó ní ẹ wo òtítọ́ ti wípé ibojì yẹn ṣòfò. Ó ní ẹ wo òtítọ́ ti wípé tí àwọn ọmọ ogun tó ṣubú lulẹ̀ tí wọ́n dojú bolẹ̀ nígbà tí àwọn áńgẹ̀lì yẹn dé. Ó ní ẹ wo ti òtítọ́ ti pé àwọn ọmọ ogun yẹn wọ́n lọ bá àwọn adarí ní ilẹ̀ náà tí wọ́n tẹ̀ sọ pé nítòótọ́ ọkùnrin yẹn ó ti jíǹde o. Ó ní gbé yẹ̀wò, ṣe àgbéyẹ̀wò wípé nígbà tí àwọn adarí yẹn gan tí wọ́n fẹ́ fún àwọn ọmọ ogun ní owó ẹ̀yìn wípé ẹ sọ wípé wọ́n jí ní òtítọ́. Oníkẹ́gbéyẹ̀wò yiri rẹ̀ wo wípé nígbà táwọn ọmọ ẹ̀yìn dé ibẹ̀, wọ́n rí i wípé ibojì yẹn ṣòfò. Ó ní ẹ ṣe ẹyiri rẹ̀ wò, ẹ gbé sórí òdiwọ̀n, ẹ ṣe àyẹ̀wò òtítọ́ ti ìdánilójú wípé nígbà tí Màríà débẹ̀ tó sọ fún áńgẹ́lì yẹn wípé tó bá jẹ́ pé ẹ ti mú Olúwa mi lọ, ẹ sọ fún mi tẹ́ ẹ bá gbé lọ. Jésù wípé Màríà, ojú rẹ̀ sì là ní kò mọ̀ wípé Jésù ní tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tó sọ pé òtítọ́ ni, òtítọ́ ni, òtítọ́ ni, nígbà tí o bá rí òtítọ́, ẹnikẹ́ni tó kò jẹ́ ibikíbi, wàá mọ̀ pé òtítọ́ lélẹ́yìí. Ó nígbà tó bá mọ òtítọ́ yìí pé ojúlówó nìyí, ó ní láti gbàyè gbọ́. Ẹnìkan sọ wípé mo jẹ́ ẹni tó mọ̀ nípa ìmọ̀ sáyẹ́ǹsì, síbẹ̀ á jẹ́ ká sòtítọ́ yìí. Ó wá wípé o ní ìmúlọ́kànle láti gbàgbọ́ àti láti jẹ́wọ́ ní ẹnu rẹ wípé Jésù Kristi ní Olúwa, tó sì gbàgbọ́ nínú ọkàn rẹ pé Ọlọ́run jí dìde kúrò nínú òkú lónìí yìí, a ó sì gba ìwọ là. Ẹ wo ẹsẹ̀ 10, ẹsẹ̀ 10, ẹsẹ̀ 10. Ó ní nítorí ọkàn ni a fi ń gbàgbọ́ sí òdodo, ẹnu ni a sì fi ń jẹ́wọ́ sí ìgbàlà. Ó ń wí pé ohun tó o bá gbàgbọ́ nínú ọkàn rẹ tó o ní ìdánilójú yẹn, sọ jáde. Sọ fún Olúwa ní jẹ́jẹ́ nínú ọkàn rẹ pé Jésù Kristi, akànmágbélébùú fún mi, ó kú nítorí ti tèmi, a sin ọ́, ó sì jí dìde nítorí mi. Báyìí mo ti pinnu n ó tẹ̀lé ọ fún gbogbo ìyókù ọjọ́ ayé mi. Àmín, àmín. Dìde dúró síbẹ̀, á gbàdúrà yìí báyìí. Bàbá, a dúpẹ́ nítorí ìpè tó ti jáde tọ̀ wá wá, ìpè. A dúpẹ́ nítorí ìgbàgbọ́ tẹ́ ti fi sí inú ọkàn àwọn èèyàn wọ̀nyí. Wọ́n mọ̀ wípé Jésù Kristi ó jí dìde fún Òtítọ́ yìí, wọ́n sì gba òtítọ́ yìí gbọ́. Olúwa, mo gbàdúrà wípé nísinsìnyí ìyè yóò tọ̀ ẹnìkọ̀ọ̀kan wọn wá, ìgbàlà yóò tọ̀ ẹnìkọ̀ọ̀kan wá, ìgbé ayé ọ̀tun àti ìyè ayérayé fún ẹnìkọ̀ọ̀kan tó dìde dúró báyìí tí wọ́n ń gbà yín gbọ́ ní orúkọ Jésù. Ẹ fún wọn ní ayọ̀ ìgbàlà àti ìgbé ayé tuntun tó ń ti ìgbàlà lẹ́yìn. Olúwa, dúpẹ́ nítorí pé ẹ ti ṣe, ìgbàlà ti jẹ́ tiwọn. Ẹ fún wọn ní ìmúpadàbọ̀sípò báyìí, ẹ fún wọn ní ìgbàlà báyìí ní orúkọ Jésù ní àgbàdúrà. Bàbá, ní orúkọ ńlá Jésù Kristi, a mọ̀ láti inú ìkéde tí Jésù Kristi Olúwa wá kéde wípé ó parí, àìsàn ó parí, àrùn ó parí, gbogbo ohun tí ò ṣe déédéé, àìlera nínú àgọ́ ara ó parí. Olúwa, mo gbàdúrà nísinsìnyí wípé kí ẹ fọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan, ẹ já gbogbo àjàgà, kí ẹ sì bà gbogbo iṣẹ́ èṣù jẹ́ láì yọ ẹnikẹ́ni sílẹ̀. Olúwa, ẹ sọ olókòlòkò di òmìnira. Ìsìnwín yẹn, mo pàṣẹ fún ìwọ ẹ̀mí ìsìnwín kó di mímú kúrò lórúkọ Jésù. Nǹkan tó wú nínú àgọ́ ara kó pòórá báyìí lórúkọ Jésù. Ojú tó fọ́, Olúwa, ẹ la àwọn ojú yẹn kí wọ́n ríran. Ìdítí àti àìlèsọ̀rọ̀, ẹ jẹ́ kí wọ́n gbọ́ kán dẹ̀ sọ̀rọ̀ jáde lórúkọ Jésù. Kánsà, amú ọ lára dá kúrò nínú rẹ̀. Ọgbẹ́ ẹnu, amú ọ lára dá kúrò nínú rẹ̀. Ohunkóhun tó jẹ́ àìsàn àjèjì, ohun àrùn àjèjì nínú àgọ́ ara rẹ, amú ọ lára dá lórúkọ Jésù. Gbogbo ìkọlùkọgbà ẹ̀mí òkùnkùn, àfagilé. Ohun gbogbo tí ò bára dọ́gba kó di mímú kúrò. Olúwa, ní ibi gbogbo, lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ òsì, lọ́wọ́ iwájú àti lẹ́yìn, láàrin gbogbo, nípasẹ̀ àwọn tó so papọ̀, nípasẹ̀ ẹ̀rọ ayélujára, lórí rédíò, lórí tẹlifíṣàn, níbi gbogbo, gbogbo àìsàn wọn, gbogbo àìlera wọn, gbogbo àrùn wọn pátápátá, a mú wọn kúrò lórúkọ Jésù. A mú ọ lára dá, a dá ọ nídè, a sọ ọ́ dòmìnira. Ìfarahàn àti ìfisí ìṣe iṣẹ́ àṣepé ní Calvary yóò farahàn nínú ayé rẹ. Amúmiláradá, amwòmísàn láti orí mi títí dé àtẹlẹsẹ̀ ẹsẹ̀ mi, amúmiláradá. Ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe, ó ti parí ní orúkọ Jésù ní àgbàdúrà.
Sing Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa lónìí lórí ètò GCK ojoojúmọ́. À ń rọ̀ yín wípé kí ẹ darapọ̀ mọ́ wa lọ́la bákan náà. Ẹ kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect. Inú wa yóò dùn Láti gbọ́ nípa ìrírí, ẹ̀rí àti ẹ̀bẹ̀ àdúrà yín. A máa fojú sọ́nà. A dúpẹ́ púpọ̀.